Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ìwọ alájà ọ̀kan lọmọ, ìwọ ló sọ fún wa ń jò ní onísàràfọ̀ ọkọ ẹ, olóhùn ló gbé hòhò ẹ jáde síta. Yes or no? Olóhùn ló ń yà ẹ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ, ṣé ọkọ tí wọ́n gbé sẹ́nu lọ́jọ́ yẹn, ṣé Pítù ní nǹkan ọmọkùnrin lẹ́gbẹ̀ẹ́ nǹkan ọmọbìnrin tẹ́kùn ló wá gbé ká? Because ẹni tó ń ya tó ya fídíò yẹn, ẹni tó gbé nǹkan ọmọkùnrin ẹ̀ sẹ́nu tó ń pọ́n ọlá tó ń ṣe pọ̀npọ̀npọ̀n, òun náà ló ń yà ẹ́. Ibi tó ká ẹ lára dé, ò mọ̀ pé wọ́n ti ń yà ẹ́, ló ń yà ẹ́. Kí ló kan ti Bíntù Rájí ń bẹ̀? Ìgbà tí gbogbo wa gan ṣe ṣóò fún ẹ nígbà yẹn, tí a sọ wípé a fẹ́ kí Bíntù Rájí pé èyí tó sọ pé kankan ṣẹlẹ̀ sẹ́ pẹ̀lú dírẹ́fà Bíntù Rájí tó sọ pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kan ṣẹlẹ̀, pé a fẹ́ wo fídíò yẹn, ọmọbìnrin yóò gbé jáde síta fún wa. Pẹ̀lú bá ṣe gbó, bá ṣe gbàgbó sí, ṣe ló ṣàn ṣe díẹ̀ díẹ̀ bí ẹ̀yìn bí ẹ̀yìn ṣe máa ń ṣe bí inú ṣàn ṣe nú ẹnu ẹ̀ báyìí tí ẹ̀ tí ò lè jẹ́ kọ́kọ́ tán ni tínú tiẹ̀ bí mi pé gbé nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ jáde, jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ yóò jáde síta, kò gbé jáde síta. Bí Saheed Shittu ṣe drag ẹ̀ tó, kò gbé jáde síta. Ọ̀kan lọ́mọ tó dọ̀tẹ́ ẹ lónìí, ó lọ sí ṣé Dubai àbí Saudi, tóun àti Bíntù ríra wọn. Gbogbo ohun tójú arákùnrin yẹn dé tó rí nígbà tó dé, ó pamọ́lẹ̀ fún ẹni. Lóòótọ́ ìjà ló dé tó rí dòwe, ṣùgbọ́n àwọn tẹ́ẹ̀jọ dọ̀tá lónìí, nígbà tí ojú ń pọ́n igun ẹ̀, ìwà Alájà Kaola, àwòdì tí wọ́n ó dúró bẹ́ẹ̀ rà níbẹ̀. Nǹkan tí mò ń sọ leléyìí, tó o bá fẹ́ sọ wípé òkè ẹnìkan parọ́ mọ́ ẹ, tó o bá sọ pé o fẹ́ invite ẹ àbò o fẹ́ fìyà jẹ lọ́wọ́ ara ẹ, why tó fi ń lo ọ̀nà àrùmọ̀ǹkọ́rọ́? Because ó yẹ káwọn ọlọ́pàá ṣe ìwádìí bí igbó yẹn ṣe débẹ̀ o, kéde arrest ẹni tó gbégbó yẹn ránṣẹ́. Ó yẹ kọ́lọ́pàá track phone number ẹni tó ń bá a sọ̀rọ̀ tó gbé iṣẹ́ yẹn fún un. Ó yẹ kó track phone number, kó wọ́n dé arrest ẹni yẹn. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ dáadáa, àwọn tẹ máa kó máa pọ̀. Ẹni tó bá Bíntù Rájí tó bá sọ̀rọ̀ wípé òun fẹ́ gbéṣẹ́ fún pé kó wá sọ̀rọ̀ níbi marriage seminar, wọ́n fẹ́ ṣe kinní kó fẹ́ ṣe ìyàwó, ó yẹ kó arrest ẹni yẹn. Police, you can track it. If you really want to work, I know what you can do. You can do it. He or she must be arrested. Because nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́ o. Ẹ̀ ń dójú ti ìran mùsùlùmí ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ group tẹ́ ṣiṣẹ́ burúkú yẹn. I'm telling you. Alájà Kaola, tó bá fẹ́ arrest èèyàn, tó bá léèyàn parọ́ mọ́ ẹ, ṣó di dandan kó gbégbó sínú ẹrù ẹ̀ ní kó lọ plot igbó? Òrí lójú ara ẹ̀ sìn wàá fipò ti achieve aims ẹ̀ pẹ̀lú ọgbọ́n àyìnmọ̀kọ́ rọ́rí, ọgbọ́n ìkà ìkà wà nù ẹ̀. So àwọn tó ń tẹ̀lé ẹ lọ hajj gan, kí wọ́n ṣọ́ra wọn. I'm telling you, láàárín èmi àti ẹ̀ṣọ́ kí mo ti béèrè question kan rí, tẹ́nìkan gbé ẹjọ́ ẹ̀ wá, tó gbé case ẹ̀ wá, tí mo pè wọ́n náà wọ́n. Tí wọn kò fẹ́ jọra wọn, mi ní ìlàmọ́lẹ̀ tán, ó wọ́n kò fẹ́ jọra wọn. You have to stop that nonsense. You have to stop that nonsense. Ìwà tí Alájà Kaola, torí gbà tó padà dé zone 11, Kaola ló gbẹ́jọ́ lẹ̀, olówó arrest. So definitely gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ, orí Kaola ló ń lọ, torí pé orúkọ ẹni wọ́n fi File fún lọ́hùn pé wọ́n ló wá fẹjọ́ sùn, wọ́n ló mú case ẹ̀ wá. So Alájà Kaola, ìwọ mọ̀ pẹ̀lú àwọn team ẹ bí wọ́n ṣe gbé igbó sínú ẹrù yẹn. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí drag, tá a bá bẹ̀rẹ̀ sí drag judge yẹn lórí social media, gọ́ọ̀mẹ̀ntì àbáwá dá sí i. Gbọmọgbọmọ zone 11 ti ń pọ̀jù. Ìwà burúkú ni wọ́n wù ní zone 11 yẹn. Zone 11, ọ̀rọ̀ yín ó ti dé epic. Zone 11, ìwà burúkú lẹ̀ ń wù ní zone 11. Iṣẹ́kíṣẹ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ burúkú ní àwọn mùsùlùmí kan máa ń lò yín báyìí láti bà tèèyàn jẹ́, láti bà yé èèyàn jẹ́ ni. Wọn ò lọ àwọn mùsùlùmí tó ń lo zone 11, wọn ò lo zone 11 kan fi tú ayé èèyàn ṣe. Wọ́n máa ń lò ó láti fìyà jà àwọn èèyàn, láti fi ọwọ́ ọlá gbàyàn lójú ní zone 11 ní Òṣogbo yẹn ni. Judge tí wọ́n dẹ̀ máa ń lò, same judge ni wọ́n dẹ̀ ń lò láti ṣiṣẹ́ burúkú yẹn. Same judge lẹ́ ń lò láti fi ṣiṣẹ́ burúkú yẹn ní Òṣogbo ní zone 11. Zone 11 is a bullshit. Ìwà burúkú lẹ̀ ń wù. Zone 11 lọ́ṣogbo, ẹni tí ò bá mọ̀ kó yá tètè mọ̀. Ibẹ̀ làwọn mùsùlùmí kan máa ń lò láti fi ṣiṣẹ́ burúkú, láti fi bàtà yé èèyàn jẹ́. Ẹni tó bá ti fẹ́ fi ọwọ́ ọlá gbá lójú, ibẹ̀ náà máa sáré gbé lọ, ibẹ̀ náà máa gbé case ẹ̀ lọ. Wọ́n ti ládájọ́ tí wọ́n ń lò lọ́hùn láàrin ìṣẹ́jú 10 tó yẹ pájábọ̀ yẹn náà ti ń dúró pé lọ gbé ẹni yẹn wá. Zone 11 ni wọ́n lò lóṣogbo. Ẹ jọ̀ọ́, ẹ send orúkọ adájọ́ yẹn, ẹ bá wa gbé sórí afẹ́fẹ́. A fẹ́ mọ àwọn adájọ́, the same adájọ́ ló ṣiṣẹ́ burúkú yẹn o. A fẹ́ mọ adájọ́ tó ṣiṣẹ́ burúkú yẹn. Ìwà burúkú lẹ̀ ń wù. Ẹ̀yin mùsùlùmí tẹ̀dẹ̀ ń hùwà burúkú yìí, ẹ lójú tí ẹ ò ní làákàyè, ẹ ò sì ní ìbẹ̀rù Ọlọ́run. Níwọ̀n àgbà tó o bá ti jókòó pé kó fẹ́ bà tẹ ọmọ làkejì ẹ jẹ́, làákàyè ẹ ti kúrú, ìbẹ̀rù Ọlọ́run ò sí nínú ìgbésí ayé ẹ. Torọ́ ọmọ làkejì ẹ, nǹkan tí wò fẹ́ kí wọ́n ṣe fún wa tó ò lè ṣe fara tiẹ̀, ó ò lè gbà kán ṣe fún ọmọ bíbí tí wọ́n ọmọ bíbí inú tiẹ̀, ṣùgbọ́n wàá máa ṣe fọ́mọ ẹlòmíì. Ṣé tó bá béèrè lọ́wọ́ Bíntù Rájí, ṣé kò rí wí ni? Alájà Kaola tó wá sọ pé ó fẹ́ máa drag Bíntù Rájí, ṣé Bíntù Rájí ló ṣe record kílẹ̀tò ẹ̀yìn Sàràfà? Kílẹ̀tò gbé Sàràfà? Sàràfà tó gbé nǹkan ẹ̀sẹ́nu tó dẹ̀ ń yà á, kí lélẹ́ tí ò lọ gbé Sàràfà, tó arrest Sàràfà, tó jẹ́ Bíntù Rájí ló ń gbé? Why are you arresting Bíntù Rájí? Kí ló so kí tó bá fẹ́ ṣe, ó yẹ kó kó gbogbo wọn ni. Wà á kọ́kọ́ gbé Sàràfà. Nígbà tá a bá gbé Sàràfà, George Ayilara, ṣáyílára ló ń jẹ́. God bless you. Ẹ jẹ́ n kọ́lẹ̀. George Ayilara Orogo, béèrè mi, béèrè mi. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni látọ̀dọ̀ gómìnà Adeleke. Hey! PDP, there is problem now. Àti ní ká máa sọ pé Adeleke máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ Adeleke ò ní tẹ́ wa lọ́rùn mọ́ báyìí pẹ̀lú George Ayilara. Mi ò rẹ́ anybody. Tó bá yẹ pé bẹ̀yẹn Ayilara, iṣẹ́ o ti wo o ti lọ yẹn kán mi tọ́wọ́ rẹ̀ ò ti ta gbọ̀n pẹ̀lú iṣẹ́ tó ṣe, iṣẹ́ burúkú tó ṣe. Same judge ni wọ́n lò láti bà tèèyàn jẹ́. Judge Ayilara ni wọ́n lò ní zone 11. Court kí ló wà ń bẹ̀? Ẹ dápẹ́ bá wo court kí ló ń lò. Kí ló kàn mí pẹ̀lú zone 11? Be careful o. Kí ló kàn mí pẹ̀lú zone 11? Be careful o. Nítorí kíni ní ẹnu tẹ́ni nìyí? Be careful ká kíni? I no send zone 11. Mi ò tún send judge yín gan Ayilara. I no send am. I no send your governor. Mi send anybody. Ẹ ló mo kàn ní láti fọ́ṣun state ni. Ẹ lọ bèrè mi lọ́wọ́ bàbá Arẹ́gbẹ́ṣọlá. I no send anybody. Eh? I no dey send. Ìyẹn tí wọ́n dùn yín, ìyẹn kan Ọlọ́run púpọ̀. A ṣe mẹ́nu bà lórí ọ̀rọ̀ gbogbo àwọn rádaràda yẹn. Àwọn tó dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n ní group, wọ́n ní caucus.
Màá name díẹ̀ lára wọn. Saheed Shittu lára group wọn ni. Alhaji Alifulani lára group wọn ni. Bàbá Kadipu Adépọ̀jù lára group wọn ni. Tí àwọn tí mo mọ̀ tó dá mi lójú ni mo ti sọ fún yín yẹn o. Àwọn míì wà tí mo lè máa mọ̀ o, ṣùgbọ́n àwọn tẹ̀mí mọ̀ tó jẹ́ confam. Now, ibẹ̀ láti wá padà sọ, láti wá lọ sí ọ̀dọ̀ Alájà Kaulat, Alájà Mewọ̀láká. Mo rí pé Alájà Mewọ̀láká ṣe show, the first show tó kọ́kọ́ ṣe yẹn kò gùn púpọ̀ o, but it was a perfect one, the first one you did. But one thing tí mo rí nípa show tí Alájà Mewọ̀láká ṣe, ìgbà tí Alájà Mewọ̀láká ṣe show, mo rí wípé nínú second show tí Alájà Mewọ̀láká ṣe, Mewọ̀láká sọ pé Alájì Ọ̀kanlọ́mọ ó kọ̀ Ọ̀kanlọ́mọ out. Ó ní Ọ̀kanlọ́mọ gé iṣẹ́ òun, ó ló gbá àwọn picture sí, ó fi picture Adépọ̀jù sí, ìyẹn ṣe bàbá Adépọ̀jù, ìyẹn ní Akádìpù. Alájà Mewọ̀láká wá jáde, wá ṣe mí padà pé òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀kanlọ́mọ, pé torí ọ̀rọ̀ tó ń sọ, òun ò dárúkọ anybody, wípé wọ́n lọ gbé picture sí. Then Adépọ̀jù, bàbá Akádìpù is your godfather. Alájà Mewọ̀láká, yóò bá ní kò sí bá ṣe máa porí ajá tí wọ́n ní porí ìkòkò tán fi ṣe. Sórí the first video tó kọ́kọ́ ṣe yẹn, bó ṣe rí gangan ló ti sọ yẹn, but ó wà ó mọ̀ tí mo mọ̀ dáadáa, ó mọ̀ wípé godfather pé wà involve nínú group, nínú caucus yẹn. Bóyá nígbà tó ti ṣe jáde làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pé, ha, ṣé o mọ̀ pé kíní lòun ẹ o ti bá Adépọ̀jù wí, o ti bá Kádìpù wí, kíní kankan ló wá ṣe jáde. Sórí ẹ̀ṣọ́ ẹlẹ́kẹ̀ẹ́ tó wá ṣe yẹn, ò bá má ti jáde kó ti ṣe. Truth nìyẹn. Adépọ̀jù caucus wọn ni, kò sí bó ṣe máa yọ kúrò mẹ́. You cannot. Kò sí bá ṣe máa sọ̀rọ̀ yìí tá máa yọ Akádìpù kúrò mẹ́, torí pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Láti ìgbà tí Akadip Adépọ̀jù tó ti lọ involve rẹ̀, tó ti lè bọ́ sí caucus wọn, tí ò ti dá dúró mọ́, nǹkan tó bá bá ojú á máa bá imú ni. Bó ṣe máa máa lọ nìyẹn. Tó ti mú kí Akadip kó má dá dúró, tó ti lè lọ bọ́ sínú caucus àwọn Alájà Kaola, tó ti lè lọ bọ́ sínú caucus Saheed Shittu, Alifulani, kò sí nǹkan tó bá ti bọ́ ní sàkání yẹn. Tó bá sọ pé wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń ṣe ni. Èmi ò ní parọ́ fún ẹ o. O ò lè exonerate Akadip kúrò nínú case tó wà lẹ́, nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò sí. Ìwọ nìkan kọ́ ló love Akadip. Alhaji Yusuf Adépọ̀jù, ẹni tí mo fẹ́ràn ni. I think you will know. Àwọn gan mọ̀ pé mo fẹ́ràn àwọn, ṣùgbọ́n lọ́jọ́ tí mo ti mọ̀ yìí pé wọ́n ti wà pẹ̀lú group kan tí wọ́n ti lè bá àwọn Saheed, àwọn Alifulani tó ti bá wọn ṣe, ọjọ́ yìí ni mo ti ọ̀rá ṣe kíni, mo ti ọ̀rá ń rá ń wò wọ́n látọ̀kan. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lónìí. Màá sọ àṣírí kan fún yín lónìí. Èmi ò kí ń parọ́ o. Kò sí anybody tó ń bọ́ mi ní gbogbo wọn. Bó ń sọ̀rọ̀ ní sọ pé ká má ṣe kíni, ká má sọ òun. Ní ọjọ́ kan, mo wà nínú ilé jẹ́jẹ́jẹ́ mi, fóònù mi dún. Ìgbà tí fóònù mi dún, game ni o. Ṣó yẹ kí n sọ fún yín nípa game? Wọ́n wá gbá game gan fẹ́mi náà. Saheed Shittu, Alifulani wọ́n wà lórí phone call, wọ́n fi mí sí conference call. Wọ́n sọ mi pé, Ìyálájé, ṣé mo ti rí show kan, fídíò kan tí wọ́n ṣe, tí wọ́n fi bú Alájà Kaola? Mo ní ta ló bu? Mo ní ṣé tí ìyá ọkọ ẹ̀ tó bu yẹn? Mo ní mo rí, mo ní ẹnìkan, mo ní èèyàn bíi mẹ́rin ti send ẹ̀ sí nínú, mo ti wò. Mo ló dùn mí gan. Àwọn ní Alájẹ òun fẹ́ kí n jáde kí n support Alájà Kaola.
Pé ẹ̀yin obìnrin, ẹ support ẹ̀. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé mo ní mo ti rí fídíò ẹ̀, pé mo ti ẹ̀ fẹ́ ṣèwádìí kó tó di pé mo jáde, pé èmi ò like èyí tí màmá yẹn ṣe. Ó yẹ kí wọ́n lè settle ẹ̀ nínú ilé amicably, pé the issue of women supporting women, èmi ò kí n sáré sáré bí sáré gbẹnu sí women supporting women. Kí lóbìnrin ni women, kí ni gender mi náà ṣe kí n tó sáré máa bẹ́ síta kí n máa support ẹ, pé I need to make an inquiry, I want to investigate. Ló bá sọ pé ha, pé lóòótọ́ nǹkan tí màmá yẹn ṣe ò dáa. Mo ní mo rí màmá yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n finger brain ẹ̀, because mo ní pé voice note, àwọn kan ń sọ̀rọ̀, àwọn kan ń sọ̀rọ̀ lábẹ́nu. Wọ́n bá ní à, nǹkan tó ṣẹlẹ̀ ní pé torí Alájà Kaola lọ kí is Yusuf Adépọ̀jù ni. Mo ní ah, pé bàbá wọn kú, torí Alájà Kaola lọ kí ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ fún làwọn tó plan kìíní yẹn ṣe plan ẹ̀. Mo ní ah ah, mo ní kò mí, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, Ọlọ́run kan náà, Ọlọ́run ká jọ́sìn, ó ní ká máa ṣe dáadáa fúnra wa. Mo ní bọ̀ ìwọ náà Saheed, nígbà tí ìyàwó ẹ kú, mo ní mo rí fídíò yẹn bí tí Ọ̀kanlọ́mọ tó ti kíwọ náà pé ta bá ń jà pé ibi báyẹn náà kọ, pé inú mi dẹ́ dùn pé yes, mo sọ pé àmọ́ wà impress kan tí Ọ̀kanlọ́mọ ṣe, bó ti pé ẹ padà ṣe gbàásgbòs fúnra yín bọ̀ nígbà yẹn kí ni yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní. Mo ní à, mo ní mi dẹ́ dùn bó ṣe sọ, bó ṣe kí ẹ yẹn. Mo ní Ọlọ́run, mo ní wọ́n fi kú yọ̀ọ̀yàn bàbá kádìpù tó kú. Mo ní ìbá àṣokú àmàlà, ìbá àṣokú ráìsì, mo ní bó ṣe bí wọ́n ṣe lọ kí yẹn, mo ló dáa. Èmi ò mọ̀ pé Alájà Kaola mo fẹ́ kó lẹ́nu, Alájà Mẹ́wàá lákọ́ mo fẹ́ kó lẹ́nu. Èmi sọ tèmi pé ha, wọn ò bá dẹ̀ máa sọ bẹ́ẹ̀. Èmi wọ́n fẹ́ ṣèwádìí, ṣùgbọ́n nínú nǹkan tó ń sọ fẹ́mi, wọ́n sọ fẹ́mi wípé nítorí wípé ó lọ kí Yusuf Adépọ̀jù, òun ló fà á. Mo ní ah, èmi ò mọ̀ pọ́nrọ̀ kankan ti wà pẹ̀lú àwọn bàbá Akéwùgbà Gold o àti Alájà Kaola, èmi ò mọ̀ kankan o. So bẹ́ẹ̀ mi ṣe wà impress pé ó ní kí n support obìnrin, nǹkan tí màmá yẹn dẹ̀ sọ ò dẹ̀ dá lóòótọ́, tèmi náà fi tara mi gbọ́. Mo agree pé èmi náà ti gbọ́ ṣòro ẹ̀bọ̀, èmi fẹ́ lọ ṣèwádìí tẹ́lẹ̀ ni pé kí ló dé, kí ló fi wọ́n bá dé level yẹn. Bọ̀gbà táwọn ti wá sọ fún mi pé ah, nítorí pé àwọn tó ródò yẹn, nítorí pé Alájà Kaola ó lọ kí ẹni tí bàbá ẹ̀ kú ni. Ta ni bàbá ẹ̀ kú? Yusuf Adépọ̀jù. Ní ah, wọ́n fi kú yọ̀ọ̀yàn, torí kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ́rùn. Òkú sunkún òkú ni akọ́ṣẹ́lédè sunkún ara wọn ni. Kọ́lọ́run Elédùmarè kó dákun kó já dàgbà ká dògbó, ká fọwọ́ péwú, ká fèrègì jòbì. Mo bá sọ bẹ́ẹ̀, mo ní àkòsí wàhálà. Èmi bá jáde, mo bá ṣe show. Ìgbà tí mo ṣe show, mo bá sọ wípé mo ní mo nínú ìwádìí tí mo dẹ̀ ṣe, mo ní wọ́n sọ wípé wọ́n ní pé kó lọ, pé wọ́n nítorí pàlàjà Kaola lọ kí ẹnìkan ni. Mo ló dẹ̀ yà mí lẹ́nu wípé ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ ní kó ẹ jẹ́ ká fẹ́ràn ara wa, pé èèyàn lọ kíyàn kò mí ni kò yẹ kẹ́ wá torí ẹ̀ dọ̀tà. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn kó láwọn tó ń ta sí bírú bí Mẹ́wàá láká ṣe analyze tí ò mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, bó ṣe rí lọ́kàn tiẹ̀ ló ṣe sọ ní day one, tí ò mọ̀ pọ̀rọ̀ yẹn máa bá ojú, ó máa bá ẹ mú. Kò pẹ́ náà bá bẹ̀rẹ̀ sí jáde lórí social media, lélẹ̀ bá jáde, àbá bumi gbàás ilé àjáde yẹn, èmi dá wọ́n bá bẹ̀rẹ̀ sí fi picture Akéwùgbà Gold sí. Mo lé mi Akéwùgbà Gold, mo wá òkà, èmi ò bú Akéwùgbà Gold, mi ò dárú. Mo kàn sọ pé Akéwùgbà Gold, èyí tẹ̀ tiẹ̀ jẹ́ Muslim, gbogbo ẹ̀yin kíní kan, ẹ̀yin àgbààgbà tẹ́ máa ń bá wa ṣe ọ̀rọ̀, tẹ́ máa ń dá sí ọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, gbogbo yẹn máa bọ̀, ẹ wá bá wa fi, ẹ wá bá wa dá sọ̀rọ̀ ẹ̀ káwọn méjèèjì máa jà. Gbogbo mind mi ni pé Alájà Kaola tí mo ṣe pé Akéwùgbà Gold yẹn pé ọ̀dọ̀ wọn ni wọ́n wà, wọ́n lè pè é to order pé kò sí problem, wọ́n lè yanjú ẹ̀. Èmi ò mọ̀ pọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Ohun tó mú kí kẹ má blame Mewọ̀láká, bó ṣe rí nínú ọkàn ẹ̀ ló ṣe sọ. Òun ò mọ̀ pọ̀rọ̀ yẹn pé n tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ. Òun sọ bó ṣe rí, bó ṣe gbọ́ ló ṣe sọ. Àfi gbàs gbòs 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 gbò. Àwọn tó mọ̀ expect yẹ kán tiẹ̀ pè mí, tó má tiẹ̀ wá padà gbọ́rọ̀ yẹn pé ìntí ìyálájẹ́ báyìí kọ́ lọ́ọ́ ṣe rí, gbogbo ló jáde síta, wọ́n ń bú mi, mo kàn ra fi wọ́n sílẹ̀ wẹ́, mo sọ ti tèmi. Later mo padà jáde síta kó tó ìgbà tó rọ̀ yẹn wá ṣẹlẹ̀ báyìí, gbàgbó yẹn wá pọ̀. Èmi ò dẹ̀ mọ̀ kó tó ní pé mo bẹ̀rẹ̀ tí wọ́n ṣe gbàgbó. Mo wá padà pàlájà Kaola, mo ní Alájà Kaola, mo ní torí mo ṣáà ń gbọ́ gbọ́ sí èmi ń gbọ́, ok, wọ́n ti ń ṣe gbàgbó. Mo wá mi ìmọ̀ bọ́rọ̀ ṣe jẹ́, mo wá pàlájà Kaola, mo ní Alájà Kaola, mo ní kí ló rí lè ṣẹlẹ̀? Mo ní fídíò tá a rí báyìí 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 báyìí, ó láwọn èèyàn send show mi sóhun. Mo ní ìbọn kankan tí òye mi bẹ̀ ni wípé kí ló dé tó jẹ́ pé wọ́n lẹ́ lọ kí èèyàn ló wá di wàhálà? Ta lẹni tẹ́ ẹ lọ kí? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ni wàhálà tó wà nílẹ̀? Ló bá ní àwọn òun mọ òun wá mọ tó ń ṣe táyé tó fi wá kérora tó bá wọn tí wọn wá ṣe kíní kan. Ló ẹmọ bá Alájà Kaola ṣe máa ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ń sọ̀rọ̀ báyìí, àánú rẹ̀ ó sì mọ ṣe yín.
Tó bá ń sọ̀rọ̀ báyìí, tó bá ní kẹ́ tó bá fún wọn yín níṣẹ́ bẹ́ríbẹ́rí ẹ̀ lọ jẹ́ ni. Ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bẹ́ẹ̀, ló sọ ká fún káyà fún, ló bẹ̀rẹ̀ sí sọ ohun mọ́ tó ń ṣe wọ́n, àwọn èèyàn kan, àwọn èèyàn tó ń fi gbogbo kinní kan tó ń ṣe, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. I was like, ah. Èmi ṣàwá sọ fún Alájà Kaola, mo ní iṣẹ́ òtẹ́mi ṣe fún yín o, torí èmi ò kí ń parọ́. Mo ní Saheed ló pè mí. Mo ní mo dẹ̀ wá surprise pé bí Saheed ṣe pè mí pé ìyá Alájẹ, kí n bá wọn sọ, kí n jáde, kí n support. Mo ní mo dẹ̀ rí pé ìyá ọkọ yín tó ń sọ̀rọ̀ yẹn, mo ní wọ́n gbọ́n ẹnìkan ti finger brain yẹn. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Alájà Kaola ní à ìyá ọkọ òun ni, òun sì fẹ́ràn rẹ̀. Ó ṣe sọ ìyá ọkọ òun ni, òun sì fẹ́ràn rẹ̀, kíní kan kìnì kan. Mo ní bẹ́ẹ̀ bá pé lóòótọ́ bẹ́ẹ̀ bá fẹ́ràn ara yín, mo ní ẹ bá màmá sọ̀rọ̀, àbí kẹ́ ẹ rán èèyàn kan lọ bá wọn sọ̀rọ̀, ẹ yanjú ọ̀rọ̀ yẹn nínú family. Ẹ má jẹ́ kí màmá gbé ẹjọ́ yẹn wá síta. Then ọkọ yín should be able to handle the situation because àwọn ló ní màmá, àwọn ló lẹ́yìn náà. So ẹ má bínú sí màmá púpọ̀ jù. Ẹ jẹ́ kọ́kọ́ yín kó ṣe kíni, kó handle situation yẹn, kán dẹ̀ bá màmá sọ̀rọ̀. Bó bá ní nǹkan kan tó ń bí màmá nínú, ẹ bá wọn yanjú ẹ. Tó bá pé ẹ fún màmá ní access kó rí ọkọ ẹ, ọmọ ẹ, ìyẹn ọkọ tiyín, kó ní access sọmọ, tó jẹ́ pé wá ń dùn màmá pé bóyá àgbà tó ti fẹ́ yín bẹ́ẹ̀ ti hijack. Mo ní ẹ̀yin náà ẹ̀ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ jẹ́ kí màmá ní free access sí ọmọ wọn. Mo bá dẹ̀ sọ, mo ní so, mo ní mo wà surprise, mo yẹ pé Saheed ló pè mí o. Ṣe nígbà tí mo tún máa padà sórí social wà ní à mo ṣeun kinní kan kinní kan, bàlájà Kaola bó ṣe jáde sórí social media, ló bá ní òun forgive Saheed. Inú mi dùn kó forgive ẹ̀, mo padà rò pé wọ́n fi mí gbá game yẹn ni, torí mo padà pé Saheed padà bí ẹ̀mẹ́rin tí ó gbé call mi mọ́. Ok, well done. Èmi wá bẹ̀rẹ̀ sí gba gbàás gbòós gbàás gbà, wọ́n wá fi mí gbá game. Mo fi wọ́n lẹ̀, mo bá ṣí wọ́n lẹ̀. Ìgbà tó di ẹlẹ́ẹ̀kejì tó gbéṣẹ́ ọ̀kan lọ́mọ àtìyàwó ẹ̀ wá, immediately mo fún wọn ní red card ni. Mo ní mi ò ní interest, they should go. Mi ò ṣe irú nǹkan báyẹn. Mo dẹ̀ pé ọ̀kan lọ́mọ nígbà tí mo rí pé iṣẹ́ yẹn padà jáde síta. Mo ní ọ̀kan lọ́mọ, o ò gbọ́dọ̀ sọ a word. Èmi àtọkọ mi àkíṣe ọlọ́rọ̀, mo máa ń blast ẹ̀ tí n bá ṣe show mi ò rán kan lọ́mọ. Àwọn tó wà lórí show mi mọ́ o, wọ́n mọ̀ o. Mo sọ ọjọ́ tó pè mí tó rude sí mi, mo ní mi ò kì í ṣẹgbẹ́ ẹ, àǹtí ẹni mo jẹ́, you can't be rude to me. But tí bá rí nǹkan tí mo ní gbọ́dọ̀ family, mo pè é, mo ní ọ̀kanlọ́mọ, o ò gbọ́dọ̀ sọ a word. Bó tẹ̀ sí pé ó wá ṣe show lọ́jọ́ yẹn, ó ṣe show wá jáde pé ah, òun ò ní sọ kankan o, èmi ni mo bá sọ̀rọ̀. Ó láwọn èèyàn náà dẹ̀ ti pé o má sọ anything. Bó dẹ̀ pé òun náà padà kó padà gbọ́dọ̀ sí wa lẹ́nu mọ́, ó padà tún padà ń ṣe analysis sọnù later. But ní day one yẹn tí wọ́n kọ́ bá sọ yẹn, ó lóun ti gbọ́, nítorí pé mo ti gbọ́n. You have to learn from this. Mẹ́wàá láka àwọn tó ń ṣe fracas, it is better kó o sún sẹ́yìn fún wọn, wọ́n yẹ kó fi ẹgbá game. A lot of things ó ṣẹlẹ̀ láàrin wọn, might not know. A lot ló ṣẹlẹ̀ láàrin wọn, ò ní mọ̀. Ẹ tó bá jáde tó máa sọ pàdégún ló máa padà tó wá jáde tó máa sọ pàdé ògùn. Àwọn tí wọ́n jọ ń jà lónìí, tó bá di lọ́la, wọn á padà tó dọ̀rí ara wọn. Ṣọlá àwọn tó ń jọ ṣẹlẹ̀ lónìí, wọ́n tún di lọ́la, wọ́n tún lè dọ̀tá ara wọn. So don't even try to support any one of them. Má gbẹ̀rí anybody jẹ́, just be neutral. Wọ́n lo láyípo ni bọ̀ láti ìgbà náà, kò sẹ́ni tó lè lo láyípo fún mi mọ́, torí immediately ìgbà tó rọ̀ dẹ̀ yọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ tí mo ní opportunity tí mi bá Kúdí sọ̀rọ̀, mo bá Kúdí, mo ní Kúdí tí wàá ti yọ ọ̀pọ̀lọmọ tẹ́ bá fẹ́ra yín mọ́ lónìí, ẹ ní láti wá yẹ̀yà ara yín lórí social media, torí ẹ gbéra yín wá sí nígbà tẹ́ máa fẹ́ra yín. O gbọ́n tí mo sọ fún ẹ, you cannot say because you want to bring him down, torí ò ṣe mọ́, kó wá máa lo àwọn, kó máa lo àwọn haters ẹ̀, kó mọ ibi tí wọn ti fẹ́, kó wá máa gbéṣẹ́ fún wọn, kó máa kóṣẹ́ fún wọn pé kó máa lo against them. That is wrong. We don't need all this. We need go in peace. Tẹ́ bá fẹ́ra yín mọ́, everybody should go in peace. Tọ́lọ̀ máa sọ pé ìjókòó tún máa pa yín pọ̀ lọ́jọ́ iwájú pé padà come back, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe sí. But ẹ bá ti bọ̀rọ̀ jẹ́ báyìí, ó parí nìyẹn. Mi ò listen sí igun kankan, mi ì listen sí explanation, mi ò dẹ̀ ṣe ojú pé mo kàn jáde pé èmi jẹ́jẹ́ lọ settle àárín yín. Mi ò support anybody. Igun lẹ fẹ́ support ni wọn, ọ̀rọ̀ yìí ò ṣe é dá sí. Mẹ́wàá láká máa yẹ kán drag into Muslim fracas. You have a good platform, má bà platform ẹ jẹ́. Then Adépọ̀jù tajú asẹ́yìn, bàbá Adépọ̀jù, ọ̀hún tìgbà tí màá yẹn bá dúró neutral, In as much tí Adépọ̀jù bá ṣì wà pẹ̀lú àwọn Saheed Shittu àti àwọn Alifulani group yẹn, wọ́n máa drag ẹ̀. Ojú ẹ̀dẹ̀ lè má gbà ó. Better kó o yá ṣe kí ni, kó o throw away face, or you advise your godfather to stand alone. That is only advice tí mo máa ní, because irú show tó ṣe, I was expecting you to come out. Kò yẹ kó wá drag ọ̀kan lọ́mọ, torí tí wọ́n bá ṣe investigation dáadáa, wàá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò sí wọ́n ṣe lè yọ. Ó lè jáde náà kán wá sọ pé Alájà Kaula ó set èèyàn up, ẹ wá mú Saheed, ẹ mú àwọn group wọn, ẹ wá fẹ́ yọ ẹ̀yìn godfather tiẹ̀ sílẹ̀. Báwo ló ṣe máa yọ godfather tiẹ̀ sílẹ̀? Is he not part of them? He's part of the group now. Òun kò lè sọ mi pé mi mọ̀ pé òun jẹ́ part of the group tí mo mọ̀ ni. Ó gbọ́ àbòdà, part of the group ni. Ìgbà míì wà tọ́rọ̀ bá ṣẹlẹ̀, máa pe Malam Yusuf jáde, màá ní máa call wọn house, màá ní níta bá mọ̀ kẹ́ wá dá sí i. Nígbà tó wà neutral nìyẹn. Bọ̀ látìgbà tí mo ti rí tọ́rọ̀ kan ti ṣẹlẹ̀ nígbà kan tó sọ mi pé káwọn gbé Malam Yusuf, káwọn gbé wọnú group yẹn nínú conference call yẹn, mo ti mọ̀ pé yes, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Alájà mi wọ̀ láká, má dá sí wọn. You cannot defend your godfather. I'm saying it publicly. You cannot defend Malam Yusuf Adepoju because he's part of the game. Gbogbo ẹni mo fi sọ. Tí mo mọ̀ ni mo ń sọ fún yín. Ẹni ojú pápá orí afẹ́fẹ́ ni mo ti sọ. Tó bá dẹjú sílẹ̀, wàá rí mú. Mo ti rí àríṣà gbogbo group yẹn, and that is why I can talk anyhow. Èmi expect kó jáde kó sọ pé, "Godfather mi, ṣó tí mo ṣe, èmi ò dárúkọ yín lóòótọ́, bọ̀ mo ní pé àwọn èèyàn ń tag yín sà, ẹjọ́ ṣe lè jáde, ẹjọ́ ṣe lè jáde kẹ wá defend ara yín." Nǹkan tí mo expect k'Alájà Mewolaka ṣe nìyẹn pé ah, ṣé ò tẹ́mi ṣe bó ṣe rí lọ́kàn, bó ṣe gbọ́ Alájà Mewolaka, ṣé ò tó ṣe yẹn wà láì kò mí láti drag anybody, wípé kò mọ̀ wípé ó mọ̀ wípé àwọn kan ló wà ń di ẹ̀, kò mọ̀ pé Yusuf wà ń bẹ̀ ni. Bọ̀gbà tó ti mọ̀ yẹn, godfather ẹ̀dẹ̀ ní ẹni tí Alájà Mewolaka fẹ́ràn ni, olóòpè sínú ẹ̀sìn Islam. Bọ̀gbà tó bá ti ṣe gbàgbó ẹ̀, ìwọ lọ bú malam ẹ̀, àwọn èèyàn máa pè Alájà wọn yóò ká sí nǹkan tó ṣe ò dá, ṣé nǹkan tó ṣe nìyẹn, nǹkan tó ṣe ò dá. Alájà Mewolaka wọn pé ah, mi wọn lọ má jẹ́ kí n ṣe ẹni tí ò yẹ kí n ṣe, mi ò dẹ̀ mí ní, mi ò dárúkọ Adépọ̀jù. Òun bá sáré jáde síta,